والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. يقول المؤلف رحمه الله تعالى في الحديث 763، وعن أبي أيوب الأنصاري رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وآله وسلم يقول: من فرق بين والدة وولدها فرق الله بينه وبين أحبته يوم القيامة. رواه أحمد وصححه الترمذي والحاكم، ولكن في إسناده مقال. وعن علي بن أبي طالب رضي الله عنه قال: أمرني رسول الله صلى الله عليه وسلم أن أبيع غلامين أخوين، فبعتهما ففرقت بينهما، فذكرت ذلك للنبي صلى الله عليه وآله وسلم، فقال: أدركهما فارتجعهما ولا تبعهما إلا جميعا. رواه أحمد ورجاله ثقات، وقد صححه ابن خزيمة وابن الجارود وابن حبان والحاكم والطبراني وابن القطان. وعن أنس بن مالك رضي الله عنه قال: غلى السعر في المدينة على عهد رسول الله صلى الله عليه وسلم، فقال الناس: يا رسول الله، غلى السعر فسعر لنا. فقال رسول الله صلى الله عليه وسلم: إن الله هو المسعر القابض الباسط الرازق، وإني لأرجو أن ألقى الله تعالى وليس أحد منكم يطلبني بمظلمة في دم ولا مال. رواه الخمسة إلا النسائي وصححه ابن حبان. الحمد لله. حديث على قولون هنا جوكا نينا حديث إليه تونسي pẹ̀lú káràkátà. Abu Ayyub Al-Ansari radiyallahu anhu, eléyìí tí gbogbo wa ti máa yẹ ẹni tó ṣe pé lè rẹ̀ lànàbì sallallahu alaihi wasallam ń sọ̀kalẹ̀ sí ní ìgbà tó dé Medina, tó sì jọ́ kan nínú àmọ̀lẹ́bí ìyá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun ló gba àdéhìí wa radiyallahu anhu. Ó ní mo gbọ́ tí ìránṣẹ́ Ọlọ́run Ànábì wa sallallahu alaihi wasallam tí ń sọ wípé man farraqa bayna walidatin wa waladiha farraqa Allahu baynahu wa bayna ahibbatihi yawma al-qiyamah. Ó ní Ànábì sọ wípé ẹnikẹ́ni tó bá fi lè ya ìyá pẹ̀lú ọmọ rẹ̀, ẹnikẹ́ni tó bá fi lè ya ìyá kan pẹ̀lú ọmọ rẹ̀, farraqa Allahu baynahu wa bayna ahibbatihi yawma al-qiyamah, Ọlọ́run ọba yóò ya òun náà àti àwọn olólùfẹ́ rẹ̀ tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ al-qiyamah. Al-Imam Ahmad òun ló gbé jáde, Al-Imam Tirmidhi wọ́n ní hadith sahih, bẹ́ẹ̀ náà ni Abu Abdullahi al-Hakim òun náà ní hadith sahih, walakin fi isnadihi maqal, ṣùgbọ́n ọ̀rọ̀ ń bẹ lórí ọ̀nà tó gbà wá, ọ̀rọ̀ ń bẹ lórí ọ̀nà tó gbà wá pé kò gún régé, kò gún régé tó, ṣùgbọ́n o lahu shahid, hadith mi ń bẹ tó.
Tó jẹ́ àdìsí sàhábẹ́ mi tí èsì Abu Ayyub ti ń jẹ́rìí fún. Bìmọ̀ọ́nà ọ̀lẹ tó wà lára eléyìí ó lè gbọ̀n dànù tá a bá fi eléyìí tí ó wá gbọ́dọ̀ sàhábẹ́ mi tá a bá fi pẹ̀lú rẹ̀. Èwo lọ́wọ́ látọ̀dọ̀ sàhábẹ́ mi? Onáà làdìsí tó wá látọ̀dọ̀ Ubadah ibn Samit radiyallahu anhu qala qala rasulillah sallallahu alayhi wa sallam la yufarriqu.
Mo ta ìkíní kejì wọn. Fafarraqtu baynahuma, mo ta wọn fẹ́yàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, kìí ṣe èèyàn kan náà lọ́ọ́ ra àwọn méjèèjì. Fadhakartu dhalika linnabiyyi sallallahu alayhi wa sallam, mo wá sọ fún Ànábì sallallahu alayhi wa sallam, yẹn ni pé mo jíṣẹ́ owó fún, mo wá sọ bí mo ṣe tà. Faqal adrikhuma, ọ̀yà sáré lé wọn bá, sáré lé wọn bá, fartaji'huma, dáwó padà fáwọn ẹni tọ́ra wọn, ọgbà àwọn ẹrú wa, pàwọn padà. Tẹ́lẹ̀ ń tọ́ka sí pé wọ́n á máa ra ẹrú, wọ́n á máa ta ẹrú. Eléyìí gan-an ló mẹ́rú jọ ẹranko, òun ló mẹ́rú jọ ẹranko. Àdìsí sì tún tọ́ka sí pé kò tọ́ pé ọmọ ẹ̀yà méjì kẹ́ ẹ yà wọ́n níbi títà, tó ti pẹ́ rú ni wọ́n, ẹ gbọ́dọ̀ yà wọ́n níbi títà. Eléyìí fi ìyàtọ̀ tó wà láàrin ẹrú àti ẹranko hàn, tó ń tipa ní ẹranko iná ẹlẹ́rú jọ nípa títọ́tọ́tọ́ pé kàtà, ṣùgbọ́n ìyàtọ̀ sì tún bẹ láàrin rẹ̀ àti ẹranko nípa pé tá a bá gbé àgùntàn méjì lọ sọ́jà, ìyá wọn kan náà, tá a bá fẹ́ tà wọ́n sáà máa dá májẹ̀mú pé ẹni tó bá relé náà lọ́gbọ́dọ̀ relé ọ̀pẹ́ lọ́jà, yàtọ̀ sẹ́rú. Ẹrú ń tiẹ̀, tá a bá ti mọ̀ wọ́n lọ́mọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, ìyá kan náà, bàbá kan náà, ìyá kan náà lásán, bàbá kan náà lásán, ẹ gbọ́dọ̀ pín wọn níyà. Wala tabi'huma illa jami'a, dáwọn padà, ó wàá gbọ́dọ̀ tà wọ́n àyàfi fẹ́yàn kan, èèyàn kan náà ni ó rà wọ́n. Eléyìí túmọ̀ sí pé tó bá dé ọ̀dọ̀ èèyàn kan náà, òun náà gbọ́dọ̀ dá kan tà. Bó náà bá ń bùkátà láti tà wọ́n kọ́, yọ tà wọ́n lẹ́ẹ̀kan náà ni. Nínú káwọn méjèèjì ọmọ gbé pẹ̀lú ẹ̀ tí wọ́n kú, àbí kó sì tà wọ́n méjèèjì lẹ́ẹ̀kan náà fẹ́yàn kan. Sọ àdìsí ń tọ́ka sí pé tá a bá tajà fún yàn, ó yẹ ká dẹ́ni tó rajà mọ̀, ó yẹ ká dá a mọ̀, torí pé tí ó bá dá a mọ̀, wàhálà dé àbí òde òde gbọ́dọ̀ ọmọ wa wọn lọ, ó sì ti sẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ẹni tó bá rajà lọ́dọ̀ wa, tá à ń bá ń kọ rìsíptì fún, ó yẹ ká kọ àdírẹ́sì sí, torí àdírẹ́sì ni ó jẹ́ ká dá a mọ̀. Irú tó bá ṣe ọjà ta nísìn, àdírẹ́sì rẹ̀ ló wà. Ó sì dáa púpọ̀ pé kọ́ má jẹ́ pé àdírẹ́sì lásán láà máa lò láyè sìn, ká tún fi tẹlifóònù sí. Kí ni àdírẹ́sì yín, kí ni fóònù yín? Nítorí pé fóònù tún lè rọrùn láti tírèsì èèyàn ju àdírẹ́sì lọ. Ọ̀pọ̀lọpọ̀ ilé ọ̀la àdírẹ́sì, ọ̀pọ̀lọpọ̀ títì míì à ń wó kọ ni, kò tí ì ló kọ. Wọ́n lè ní stíríìtì wo, nọ́mbà lé wo, ẹ tẹ́ bá ti yà ń bẹ̀ yẹn, tẹ́ lápọ̀ ọ̀tún yẹn, èwo ni tẹ́ bá yà ń bẹ̀ lápọ̀ ọ̀tún yẹn. Torí ẹ̀ tó bá fún yín ládírẹ́sì tí ò wúlò náà, kó tún kọ tẹlifóònù nọ́mbà rẹ̀. Ó sì tún tọ́ka sí pé tá a bá ti ta ọjà lọ́nà tí ò tọ́, kò sí ní tó burú ká fagilé. Adrikhuma wartaji'huma, sáré lé wọn bá, kò sì dá àwọn méjèèjì padà, kò sì dá àwọn méjèèjì padà. Nítorí pé ọjà yẹn bay'un fasid, káràkátà tí ò dá ni, torí rẹ̀ á túká. Kò sì nídìí kí wọn náà máa ṣagídí nígbà tó bá ti hàn pé ń tọ́ ọ̀rà ọ̀nà tí wọ́n gbà tá fún ọkọ̀ dá, ẹ bá ń kówó tèmi, ẹja tìyín náà ni. Kò sì síjà ń bẹ̀ tí ọba dá padà, so tó sì rí méjèèjì tó rí gbà padà, ẹni tó bá ṣe tán láti ra méjèèjì nù yín kó rà á lówó rẹ̀, ẹ máa lọ Ọlọ́run mẹ́ni tó rà wá. Eléyìí jẹba. Kò wá nídìí pé ọjà tá a bá ti tà á ní gbà padà, sọmọ pé ọ̀lọ́ ń tọrọ àti gbà padà níìsì. Kò sì nídìí pé tẹ́ bá gbà padà ẹ fowó kún iye tí mo san. Kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀, kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀, nítorí pé àwọn ọ̀fẹ́ rà padà, a fẹ́ gbà padà lọ́nà tá a fi ta lọ́nà tó dáa ni.
Ilé ìjọba àdéhìí eléyìí fẹsẹ̀ rinlẹ̀. Eléyìí náà ń tọ́ka sí pé ṣẹ̀ríà wa ó dáa púpọ̀. Gbogbo nítorí dá wàhálà alẹ́ fáwọn èèyàn, ṣẹ̀ríà dínà rẹ̀. Wọ́n fẹ́ ta ọmọ ìyá méjì, ọmọ bàbá méjì, ọmọ ìyá àti bàbá méjì, sọ orí pé èèyàn kan lọ ta wọn fún un, torí pé àìkò ríra wọn ó lè ṣe sábàbí ìrònú ojoojúmọ́, ìrònú ojoojúmọ́ ó sì lè dínkù òjijì. Torí délé ẹ tà wọn fún èèyàn kan. Tọ́bù wa ni wọ́n ṣe mú ẹ̀gbọ́n àtàbúrò lójú ogun. Ìrọ̀rùn ni, ìrọ̀rùn ni. Nígbà tí ẹ bá ti borí àwọn èèyàn kan, gbogbo àwọn ọmọ, gbogbo ìyàwó wọn yẹ máa kó sọ́kọ̀ ni, ẹ máa kó sọ́kọ̀. Nígbà tí ẹ bá sọ̀kalẹ̀ tán, ẹ̀yin náà fura. Ẹ rí i pé ètò bá jóbìnrin nínú wọn yóò fa àwọn ọmọ kan mára, bẹ̀lẹ́ ti máa mọ̀ pé ìyá wọn ni. Àwọn ètò bá jẹ́ ọmọ ìyá nínú wọn, ẹ rí i pé wọ́n jókòó tira wọn. Tó bá lọ títí títí yóò máa wá ìkejì rẹ̀, ó lè máa pariwo kọ rẹ̀ gan títí tí wọ́n fi jókòó lọ́dọ̀ ara wọn. Wọ́n hà kẹ́dà. Tọ́ kò sí ní burúburú kọ́ ọmọdọ́mọ ìyá rẹ̀ mọ́, ẹ bá máa jà. Hadithi tó wá tẹ̀lé lé ó jẹ́ hadithi Anas ibn Malik radiyallahu anhu qala qala as-si'r fi al-Madina ala ahdi rasulillahi sallallahu alayhi wa sallam faqala an-nas ya Rasulallah qala as-si'r. Ó ní ọjà wọn gógó láyé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n fẹ́ẹ́ jọrú gbàtàwà náà wáyé kọ́ lọ́n sákùn kọ́dákùn kọ́ sànù wa. Nǹkan wọn débi pé agbára àwọn olówó ọ̀fẹ́ kásẹ̀ mi mọ́. Wàláhì tàlá kámẹ́sẹ̀ tí ì sọ aláìní. Àwọn ẹni tí ń sọ bọ́jà ń ṣe wọ́n sí ní Nàìjíríà yìí, wọ́n gbé rìpọ́tì kan jáde kò tí jùjọ́ mẹ́ta mẹ́rin lọ nísì, wípé ọwọ́ tọ́jà fi wọ́n ní Nàìjíríà nísì, ọmọ Nàìjíríà experience irú rẹ̀ rí lọ́dún 10 sẹ́yìn. Wọ́n bùkúrú nígbà tí èsì pa àkú àtúnjí a experience rẹ̀ rí ní 50 years sẹ́yìn. Bẹ́ẹ̀ ni ó ti wọ́ọ̀sì jù, àfi kọ́ lọ́n sànù wa. Níta àwọn èèyàn rà 200, omi sì ti di 600. Ẹ dúró lọ́wọ́ oúnjẹ lásán kò fẹ́ rọrùn fáwọn èèyàn. Tó Ọlọ́run náà lèèyàn máa képe pé kó ṣàánú wa. Ìjọba náà wọ́n gbọ́dọ̀ ṣàtúnṣe o. Òní burúburú káwọn náà mọ̀ mọ àwọn àṣìṣe táwọn náà ṣe. Àwọn nǹkan tó jẹ́ kí nǹkan ó rí bẹ́ẹ̀ pọ̀, ṣùgbọ́n nínú rẹ̀ náà làṣìṣe ìjọba. Kìí ṣe pé ká máa dùn nǹkan pa afẹ́ débẹ̀ nìkan ní solution wàhálà ilé ayé. Torí wọ́n ní kìí ṣe gbogbo ẹni tó bá wà tó bá rí ìní máa máa lò. Kìí ṣe gbogbo ẹni máa máa lò. Ṣùgbọ́n láfíríkà ń bì látàrí àìkẹ́kọ̀ọ́ jìnnà, àwọn èèyàn láròjinlẹ̀, wọn láròjinlẹ̀. So àwọn èrò tí wọ́n kúrú gan. Ẹ rí i pé tí ẹ̀ máa ń wá nǹkan ní ìsìn tẹ́lẹ̀ òmìnira bá ń wá, so ó ṣeéṣe káwọn èèyàn máa sọ pé àfi lágbájá, àfi lágbájá. Ẹ ti gbàgbé pé àfọlọ́ àfọlọ́. Nísìnyí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ọ̀tàn bí ọ̀tàn. Síbẹ̀ yìí náà gbọ́ Yorùbá bá ọ̀tàn bí ọ̀tàn. Nísìnyí làwọn ń pariwo nu gbogbo rédíò pé orí yín ni chẹ́ǹjì ó ti bẹ̀rẹ̀. Kí làwọn tún fẹ́ chẹ́ǹjì lára wa báyìí? Á chẹ́ǹjì orí ni. Sáwà la ní kí nǹkan wọn ni, àwa la ní kí àwa la fowó kówó epo fúnra wa, àwa la ní kí náírà kó di bó ṣe dà. Sáwà ni kí la tún fẹ́ chẹ́ǹjì? Mẹ̀kúnnù mọ̀lá wa. Bẹ́ẹ̀ ṣe wá bá nǹkan, gbogbo nǹkan ti bàjẹ́. Ẹ̀yin ọ̀mọ bẹ́ẹ̀ tẹ̀ ń fi lénu, tẹ́ ń fi sọ pé àìdébẹ̀ yín ńlá ìyípadà. Sẹ́yìn mọ́ kí chẹ́ǹjì oríṣi méjì? Wọ́n dà gẹ́gẹ́ bí àwọn kiriyó yẹn ni ẹ̀rí tí wọ́n máa sọ pé Alẹ́ ìyanu oríṣi méjì nìyanu. Sòtórí àwọn ògbédè dáadáa alẹ́ ìyanu, à èèyàn máa yanu pé nǹkan dáa, èèyàn sì tún máa yanu pé nǹkan ṣe kí ni ó bàjẹ́. Ó sì tún ní rí bákan náà mọ́tò ọba wá ẹ gbọ́dọ̀ máa sọ bẹ́ẹ̀. Mo ní à wàhálà àwọn èèyàn yóò gbédè, wọn gbédè torí ò ní rí bákan náà mọ́. Olówó di olóṣì, ọlọ́lọ́ ó di yóò di rẹ̀kúrẹ́kù. So nítorí de eléyìí hakikatan tí ẹ bá ń wá nǹkan ẹ máa fi làákà ẹ̀ wá o, ẹ máa fi làákà ẹ̀ wá o. Torí náà kò nọ́lọ̀ ní nǹkan kan wàláhì. Ẹ̀kọ́ ńlá lọ́lọ́run fi ń lélẹ̀ fún wa yìí. Ó ń ṣe àfihàn kó dodo lọ́rọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni tó bá wá ipò tó bá fi lè rí Ọlọ́run ọ̀dàdà. Láti ìjọ tó ń ti ṣe democracy níbikíbi láyé kò sẹ́ni tó rí ṣe. Eléyìí gbàgbà kí wọ́n kọ̀wé ń parẹ́. Gbogbo ní tẹ́yìn wò ní success, wọ́n succeed, wọ́n succeed, ẹ̀ tí ì ṣe research ni. Wàláhì ó dá yín lójú pé dodo lọ́rọ̀ anabi sallallahu alaihi wasallam. Ẹnìkan ò ní wápò láyé yìí àfi kọ́ lọ́wọ́ dáadáa. Àwa gbàgbọ́ pé dodo lọ́rọ̀ anabi sallallahu alaihi wasallam. Sórí gbogbo àwọn tó ń wo lẹ́gbẹ̀ẹ́ rẹ tó ń fi wò pé ó ṣẹ̀ṣẹ̀ òun òjijì lọ́kàn rí pé wọn ò sí pẹ̀lú rẹ mọ́. Níṣìí tí nǹkan dàrú, ta ló kù mọ́? Kò fẹ́ kú ẹnìkan kan mọ́. Nítorí pé gbogbo wọn náà níṣìí wọ́n ń dáùtù ara wọn. Tí olórí orílẹ̀-èdè náà tún fi ń sọ pé àwọn kan support, àwọn kan wọ́n ń gbé wa lẹ́sẹ̀, wọ́n ń gbé wa kíní ẹyọ wọn. Ní ìsìn ẹ rí nǹkan kan sí, ẹ tún wá padà sí fáìlì 31 years ago. Ètò àtúnrí gbọ́ láàárọ̀ inú. Ṣé ẹ mọ tí Babangida fi tìtorí rẹ̀ gbàjọba lọ́dọ̀ mi 31 years? Ah, what sort of rubbish is that? Ṣé lẹ́yìn làwọn afẹ́ gbọ́ nìsín? Alẹ́ tí ń bàjẹ́ yẹ tún ṣe. Kìí ṣe pé ẹ ti tún nǹkan ṣe gbogbo ẹ̀ ń ti ń dán mọ́rán fa táwa akpẹ́ ọ̀dà tún lọ gbé fáìlì 31 years. Àwọn akpẹ́ yes ọ̀kárí bàbá. Tẹ́ ẹ ti yanjú gbogbo ètò wà lẹ́yìn ọ̀dà tún gbé tẹ̀yìn náà. Ah, ọlọ́ọ̀ ọlọ́dẹ agbọ́n. Tó ń torí ẹ̀ ló ṣe jẹ́ gbogbo nǹkan ò ṣeé tọ́, orúkọ gbogbo nǹkan ní ìsinmi kò ṣeé tọ́. Nítorí bá ń rà lánàá tó bá padà débẹ̀ lónìí yọ yọ lẹ́nu. Wàláhì tàláhì yọ yọ lẹ́nu. Ah, Ọlọ́run kọ́ bá a tún ṣe o. Nǹkan wa wọ́n débi pé kò easy. Lónìí la tún gbọ́ pé àwọn ẹni tí ń tẹ́ pẹ̀ tí ń ta yanrìn, àwọn akóyọyọ, àwọn náà tún ṣèpàdé láràlú lórí lónìí nílẹ̀. Èèpẹ̀ tí wọ́n kó ní 3,500 naira, wọ́n ní yóò tó 12,000 báyìí. Eléyìí tí wọ́n kó ní 5,500, wọ́n ní yóò tó 15. Ẹ dákun torí tọ́ lọ sẹ́ẹ̀rí pé a ti wọ gàù báyìí? Tọ́ àwọn típa náà wà láwọn yarí ohun táwọn ọ̀gá àwọn ní káwọn ó ṣe agbára àwọn ọ̀ka. Wọ́n tún wá ní tó wà ń bẹ̀ nù o. Tí wọ́n bá rí sẹ́ ọ̀ gbọ́dọ̀ dáko ó kówó wá sílé ìyá ẹgbẹ́ ni. Ìyá ẹgbẹ́ ni wọ́n á pè tọ̀ ìwọ ni oko, ìwọ jókòó mẹ́fà lọ gbà ọ̀kan ni wọ́n kò ọyẹ. Ẹ dákun ẹ wò ìmọ̀ wọn ti ṣèdájọ́ dìndìnrín bá tí ó sì múlẹ̀. Wọ́n ti dárú ẹ̀wò náà rí tẹ́lẹ̀ kò múlẹ̀. Wọ́n á wò pé pẹ̀lú chẹ́ǹjì tó wà lóde Báyọ̀ lè chẹ́ǹjì, kò ní chẹ́ǹjì lágbára ọlọ torí chẹ́ǹjì burúkú lélẹ̀ o. Torí de ilé ìjàmbá ọ̀dọ́wọ́ wa á máa bẹ́ lọ. Ẹ má jókòó tẹ̀tẹ̀rẹ̀ ẹ wọn kẹ́ kí àdúrà mọ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé kí Goodluck kọ́ sá lọ, kí Goodluck kọ́ sá lọ. Ẹ̀yin ọ̀wá bẹ́ lọ́n pé ìtọ́ da ni kọ́ wá, èyí tó dáa ni kọ́ wá. Ẹ sáré kọ́ máa lọ fìlà amúgbó yìí àbí fìlà kíni amọ̀kókóró yìí ó ti sún yín rí. Ó sì ti lọ. Àbẹ́rẹ́ fìlà dóró dé. Ó túmọ̀ sí pé àfi ká pọ̀ ní kíni àdúrà. Ẹ gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́ o níforí kalẹ̀ ní gbogbo àdúrà ká máa ṣàdúrà. Wàláhì tàláhì àfàdúrà. Ẹ máa ń kọrin kan sí bàbá ẹ gbọ́dọ̀ wọ́n tún ti kọ́ mí nìsín. Haúsá kan ti kọ́ mí.
ní chẹ́ǹjì chẹ́ǹjì chẹ́ǹjì, ẹ bẹ̀rẹ̀ lórí ara yín. Wọ́n ní àá kò tí ì tọ́dún kan ẹ tí wọ́n á ń chẹ́ǹjì gbogbo ẹ̀, orin yípadà ìlú náà ń kọ́ kọ́tẹ̀lẹ̀. Wàláhi mushkil. Torí di eléyìí, tí àwọn náà bá mọ̀ pé bí ó ṣe rí ni, ìwọ̀nba wọn ò lẹ́nu ma. Kíyàn mọ̀ máa lẹ́nu jù. Ẹ fọ̀rọ̀ yín mọ́ lọ́n, torí ọlọ́ọ̀ nìkan ló mọ ilẹ̀ tí ó mọ lọ́la. Lẹ́yìn náà wọ́n lẹ́nu, wọ́n ṣe wọ́n mọ bí kọ̀ǹdíṣàn ipò tó fẹ́ gbà ṣe rí nìsí. Mo ti ṣe bìkan rí tẹ́lẹ̀, kò túmọ̀ sí pé kódà lè máàmù lásán nísìnyí wọn kọ́ ọmọ ṣe lè máàmù láti bí ọdún 5 sẹ́yìn mọ́ṣáláṣí. So wọn àti wá yọ àti wọn á ní kó padà bẹ̀ nìsí ọ sọ̀rọ̀ sí sọ̀kẹ́jà máa ti ń yí àbí òyọ tẹ́lẹ̀ ìwá iná àtọ́ iná lọ́ọ́ máa kà làwọn bá ní ẹ mọ kí ó kà ní. Níbo ni àmọ́ ẹ tẹ̀sán àlùna wà? Sọ lè má mọ́ ọba di pé lọ tán Alukurani ha, nítorí pé even gan nídìí Ìbádàn láti wá pé orílẹ̀-èdè jẹ́ pé ojoojúmọ́ ní ń dàrú, gbogbo nǹkan rẹ̀ ò dúró lójú kan náà. Ètò wá ṣèjọba tó 30 years, ọ̀ àmọ́ lérò pé bó ṣe filẹ̀ lọ́wọ́ àṣẹ pé àwa náà nìsín èébú dùn bú lóde. Tẹ́ máa rọ àṣewọ́ náà tí a máa local government ní ìsìn ọlọ́mọdé local government ọ̀fọ́ lórí rẹ̀. Tẹ́ bá débẹ̀ tán, subhanallah alazim, ẹ rí i pé kò rí bẹ́ẹ̀ sí ń pè. Tí wọ́n sọ pé ẹni tí máa ń wòran bọ́ọ̀lù wọ́n máa ń mọ̀ gbájú ẹni tí ń gbà lọ. Sọ pé tí bọ́ọ̀lù bá bẹ lẹ́sẹ̀ nìkan tí góòlù sì ń bẹ wájú ẹ̀, tẹ́yìn wá ń wá dúró orin tẹ́yìn fẹ́ kí bọ́ọ̀lù ọ̀bọ gba kìíní sí kìíní á. So ẹ̀yin láti kọ́lá àwọn tó wo tẹlifíṣàn pé ó ní rẹ́sì ẹ̀ kó lẹ́yìn bá rí i pé ó ṣubú bẹ́ẹ̀, ọba chance jẹ́ fún ẹ ó ní kálọ́ máa tó so bóyá iṣan rẹ ti dèpọ̀ ń bẹ tẹ́sí òṣè gbé mọ́. So bẹ́ẹ̀ ni gbogbo ẹni tí máa ń wọ ẹni tí ń ṣèjọba, criticism ọ̀rọ̀rùn, but when you reach there yourself, ọmọ pé àtàrí àjànàkú ni lóòótọ́ kọ́ rọrùn. Torí rẹ̀ àfàdó àjàmà kọ́lọ́mbà wa tún orílẹ̀-èdè wa sí. Wàláhì tàláhì, àwọn tí wọ́n lówó ń pariwo káwọn ẹsẹ̀ tí ì sọ àwa mẹ̀kúnnù. Wàláhì kọ́ rọrùn, wàláhì kọ́ rọrùn. Láìsí níbi tá a fẹ́ sá lọ bẹ́ẹ̀ ń plan pẹ́ sá lọ Canada, torí wọ́n ń polówó ojoojúmọ́ pé ẹ máa ká lọ Canada. Ẹ má sá lọ fa, because ẹ bá sá lọ, tá lẹ fẹ́ fi Nàìjíríà lẹ̀ fún? Tá lẹ fẹ́ fi Nàìjíríà lẹ̀ fún? Àfàdúà. Anas ibn Malik ọlọ́jà wọn ní Madina láyé anabi Muhammad sallallahu alayhi wa sallam. Faqala an-nas, àwọn èèyàn dákẹ́, làwọn èèyàn bá pé wọ́n bá pé ìwọ anabi sallallahu alayhi wa sallam gẹ́lẹ́ sẹ̀rẹ̀, ọjà ti gbówó lórí o. Anabi náà mọ̀. Fasa'ir lana, bá ní díye lọ́jà, bá ní díye lọ́jà, ìyẹn ni pé dáyé lé ọjà kọ̀ọ̀kan pé iye tí wọ́n gbọ́dọ̀ máa tà ní, tí wọ́n ò sì gbọ́dọ̀ tájú rẹ̀ lọ, àfi tí wọ́n bá dínkù síbẹ̀. Eléyìí tá à ń pè ní price control. Ànábì ló lórí oníṣèjọba, olólórí ẹ̀sìn, olólórí gbogbo nǹkan. Fasa'ir lana, bá ní díye lọ́jà. Faqala Rasulullahi sallallahu alayhi wa sallam, Ànábì wa ìkẹ́ àtọ́rọ́ náà kọ́ wọn bá ní inna Allaha huwal musa'ir, dájúdájú Ọlọ́run ọba ló máa ń díye lọ́jà. Subhanallah. Yẹn ni pọ́nrọ̀ price control sí price control is out of Islam. Ọlọ́run ló máa ń díye lọ́jà. Yẹn ni pé ẹ̀fọ́ àwọn èèyàn lè kọ́ ọmọ ta ní iye tó pé wọn, ẹ̀yin náà ná wọ́n bá wọn fún yẹn rà bí wọ́n bá wọn fún yẹn pátì. Àmọ́ kí ìjọba wa kó wá kẹnu rẹ̀ bọ̀rọ̀ pé iye báyìí ni ẹ̀ta ẹ̀ má ta ju iye báyìí lọ, kò sí fáwa. Al-Qabid, òun lọ́ba tó máa ń fún àrísìkí mọ́yà téèyàn ní. Al-Basit, òun ló sì máa ń gba àrísìkí láàyè fún yàn téèyàn ní. Bí ẹ bọ́lá sọ pé wallahu yaqbidu wa yabsutu wa ilayhi turja'un. Ọlọ́run ló máa ń fún àrísìkí mọ́yà. Ẹ bá rẹ́nìkan tí ò ní, Ọlọ́run ló mú mánì. Tó bá sì rẹ́nìkan táyé gba àrísìkí lọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ló gbà láyè lọ́dọ̀ rẹ̀. Nítorí ẹ̀ tí bá sọ wípé kéèmí kí n díye lọ́jà, Nǹkan tí a fẹ́ kó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ nísìn ni wípé kí n sẹ́nà tí arísìkí ó fi fún máwọn èèyàn. Ìtumọ̀ táwọn àbí fi mú orúkọ Ọlọ́run ọba wa nù, Al-Qabid Al-Basit. Bí ìgbà tẹ́ ń pè mí lọ sídìí kí n fúnlẹ̀ máwọn olówó tí ń tajà fún yín lọ́wọ́n, wípé kí owó tí ń wọlé fún wa kó ṣe kí ni, kó dínkù. Ọlọ́run ní sì máa fún ọ̀nà àrísìkí mọ́yàn, kò sí fún yàn. Al-Basit òun ló máa ń gba àrísìkí láàyè fún yàn. Ìgbà tó ń ta lọ́wọ́n gbogbo owó ń wọlé fún wọn dáadáa, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Bọ́bá yá ni tó bá tún wọ Ọlọ́run yóò tún ní kọjá yìí kó dínwó. Tọ́ Ar-Raziq ńlọba tí rọ ni lọ́rọ̀, ń rọ àwọn olówó lọ́rọ̀, ń rọ ẹ̀yin tẹ́ ẹ̀ ní náà lọ́rọ̀. Wa inni la arju an alqa Allaha ta'ala wa laysa ahadun minkum yatlubuni bimadlamatin fi damin wala mal. Èmi dájúdájú mọ̀ wá ràn kan kí n pàdé Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndẹ̀ alqiyam láì jẹ́ pé nìkan nínú yín yóò máa wá lé mi ká pẹ̀lú pé mo ṣàbòsí kan fún un nínú ẹ̀mí tàbí dúkìá. Subhanallah. Ó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá fi lè dáyé lọ́jà alábòsí. Àbòsí ni ká díye lọ́jà pé iye báyìí lẹ gbọ́dọ̀ máa ta, tẹ́ bá sì ta bẹ́ẹ̀ àwọn tó wà kó yín bọ̀. Tó a sì rí i pé kó wọn máa ṣe price control, àdìsí fẹsẹ̀ rìn lẹ́nà, kó wọn máa ṣe price control kò sí tàbí ṣùgbọ́n pàbòsí, nítorí pọ́jà tí kálukú bá rà ní ọ̀tà. Ní orí nǹkan ṣe wọ́n gbogbogbò ní ìsìn kíjọba wa sọ pé òun fi price control lélẹ̀, ẹ gbọ́dọ̀ ta agolo mílíkì kan tayọ ₦50. Ṣé ₦50 làwọn náà ra agolo mílíkì? Ẹ̀yin lọ sọ pé ẹ fẹ́ ra kátọ̀n agolo mílíkì nísìn, dọ́sìn méjì tí wọ́n ṣe sínú páálí àtọ̀rà. Ẹ̀yin sọ pé ẹ fẹ́ rà nísìn, èyí lè ní ọ̀bàdì ó ju ₦110 lọ ẹyọ kọ̀ọ̀kan. Wọ́n wá ní dandan gbọ́n àfi ká máa ta 50 50 naira, tá a bá sì ta 50 50 naira, àwọn sọ́jà tí ń bẹ́ńtà tí wọ́n máa lu gbàǹjo rẹ̀ sẹ́yìn mọ̀ pé léwu. Èló lèmi rà, èló lẹ́ni kí n máa ta? Tí àtàjèrè làwọn èèyàn fẹ́ ni àbí àtàsọ́ọ̀tì? Akramakumullah, bí epo tẹ̀ rí ẹni ní ìsìn, ìgbà tí wọ́n ní kí wọ́n máa ta epo ní ₦87, ó ti kọ́kọ́ wà 97, ẹ̀yìn dé ẹlẹ́sọ́ di 87, inú kálukú ń dùn sá. Àti wọn kọ́kọ́ fẹ́ fi tọ́ yín lẹ́nu wò ni, kò tó pẹ́ kó jìnnà wọ́n ti sọ di ₦145. Ṣé lásìkò tó ní káyọ̀ ọmọ ta lé 87, tẹ́ ẹ̀ bá máa wádìí dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ilé epo iná jẹ́ pé iye tépo bá dọ̀dọ̀ wọn ó lé ní ₦100 ń gbà mí, torí pé ó ti scarce. Tí nǹkan bá ti scarce, iye tó bá wọ ẹni tó ní lọ́dọ̀ ní ọ̀tà. Nígbà tí mo bá wá rí epo lórí ₦105, wọ́n wá ní dandan gbọ̀n ń gbọ́dọ̀ tájú 87 lọ. Ó ti lé epo àbí wọn ní ti lé epo? Bí ẹ bá débẹ̀ wọ́n ní òsèpò títí tí lè fi dá tí wọ́n fi rẹ́ni tí wọ́n rà ní 110, 120, nítorí pé èrè làwọn náà fẹ́ jẹ tí wọ́n fi dá lé epo lẹ̀. Tó ń gbà tó bá wá ní kí n máa ta ní 87, 105 minus 87, tá ń lòfò? Gbogbo àwọn ọmọ tí ń tepo fún yàn, ṣé ìpẹ́ wọn ń gbà ní àbúrò? Yàtọ̀ sí pójú owó bàbá tó rẹ pé igun ò tí ì pè. Tẹ́ bá wá fa àwọn èèyàn lẹ̀ pé ntí kálukú bá rà náà nìkan máa tà, sẹ́wọ̀n tí ó ṣẹlẹ̀? Tẹ́ bá fi epo yẹn ṣàpèjúwe nínú ìlú yìí lásán, ẹ rí i pé bílé epo ṣe pọ̀ tó ní price rẹ̀ ó yàtọ̀ lópin ìgbà tí wọ́n bá máa ṣẹgbẹ́ òfò, torí pé ẹgbẹ́ òfò òun náà ní máa jẹ́ kí wọ́n máa wọ́nà láti mú kí gbèsè ayé lè má wọn mẹ̀kúnnù. Iye tá a gbọ́dọ̀ máa ta ni o, ẹni tó bá sì ta bẹ́ẹ̀ èpè ní. Bí ẹ bá ṣe máa ṣe láwọn ibi tí wọ́n bá ti lajú, adúpẹ́ fọlọ́n pé wọ́n ṣe bẹ́ẹ̀ ńlẹ̀ yìí. Ẹlòmíràn wà tó yẹ pé ibi òun ta epo yẹn ní ₦90, Torí pé tó bá dọ̀dọ̀ tiẹ̀ 86 ni, ó pè pé kó máa jẹ 44 naira. Ẹlòmíì ó sì pé tó 120 ni, kọ́dà rẹ̀ ni tó pè tiẹ̀ 180. Oníkálukú ó sì rí tiẹ̀ ta. Wàláhì, bọ́lá ń ṣe máa ń sáré sí kinu. Ìwọ ibi 90 ló rìn sí ọ̀rà, ẹnìkan bí 120 ní ó rìn sí ọ̀rà, ẹnìkan bí 180 ní ó rìn sí ọ̀rà. Níjọ́ tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta bá wá pàdé ní wàhálà wà ṣẹlẹ̀. Èló lẹ́rọ epo lánàá náà? 90 lè mìíràn. Ẹ̀yin kọ́ 120, ẹ̀yin kọ́ 160. Ọ̀ kò ní da fáwọn elépo yìí. So yóò dá fún wọn torí pé ntí kálukú rà ìní ń ta. Torí bẹ́ẹ̀ ni gbogbo nǹkan rí láyé nìsín. Nísìn tí máṣíìnì rẹ bá bàjẹ́, tó bá gbé lọ́dọ̀ mẹ́kò kan, tó bá wo tó bàjẹ́ lára pẹ̀tọ̀ sẹ́ẹ̀lì san 5,000, 5,000 báwo èló gan gbogbo máṣíìnì. So ọba tì lọ bòmí, ó rẹ lómi tó bá ti wò tó wò pé 25 lówó yín o, 25 báwo ti wọ́n ju ẹ lè gbé lọ bòmí, tó bá dé bòmí ó lé ní 900. Àbí bẹ́ẹ̀ kọ́ ní ìgbésí ayé wà ní ó sì wà ní lópin ìgbà tó gbé òfò ọba ti báwọn èèyàn kojú bọ náà rọ̀. Títà yàrá bàjẹ́ nìsín, fọ́gà kan lè pé kẹsàn ₦20 torí sẹ́tò ń ṣe ń bẹ́ ọ̀pọ̀. Fọ́gà kan lè pé 50, fọ́gà kan lè pé 100. Àmọ́ ńgbà tó gbé òfò kojú bọ̀ wọn 100 náà ni gbogbo pípọ́ táyà láyé 100 ni. Sẹ́mi pé gbé òfò ló kojú bọ̀? Látàrí pé gbé òfò kojú bọ̀, sẹ́mi pé kálukú náà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣiṣẹ́ ọwọ́ wọ́n lè fọ́ lẹ́rán. Ẹlòmíì wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ pé táyà yín ti lọ́ọ̀lẹ̀ kọ́ lọ́ọ̀lẹ̀ ní 100 naira kan tí wọ́n ẹlòmíì wà lè gbé kí ní sọ fi ń pọ́ táyà máṣíìnì kọ́ máa fi pọ́ ti mọ́tò. Kàkà kẹ́ ẹsẹ̀ mínkà yín sì pọ̀ fúnra mi. So báyìí ń ṣe ń lenu torí pé tí wọ́n máa ti fi gbogbo nǹkan bá abẹ́ gbé abẹ́ gbé abẹ́ gbé, àwọn èèyàn púpọ̀ jókòó tí yóò jẹ wọn fáin fáin, torí kò sẹ́ni tí ń fẹ́ kán fara ni o. Bọ́lọ̀ ń ṣe dọ́mọ èèyàn nù. Tẹ́lẹ̀ bá wa yé wa, tó ẹ bá fi àwọn èèyàn lẹ̀ pé tí kálukú bá rà ní kọ́tà, àlàáfíà máa bẹ́ẹ̀ púpọ̀. Ló fi jẹ́ pé ìṣẹ̀mí rọrùn púpọ̀ nílẹ̀ Haúsá jùlẹ̀ Yorùbá lọ. Ilẹ̀ Yorùbá náà ká tó dẹ́kọ̀ ni o, gbogbo àwọn ilẹ̀ Yorùbá yòókù yẹn wọ́n sùn ọkọ̀ ríbi kan náà ni o, ẹgbẹ́ ẹgbẹ́ òfò yìí náà ni o. Ẹ bá dẹ́kọ̀ àwọn òrójútu gbogbo rẹ̀ gbé. Nílẹ̀ Haúsá ń bẹ̀ lọ́jà kan náà, àwọn Yorùbá náà ní tajà Haúsá Ìgbò lọ́jà kan náà. Nítorí nìkan bá pè ní ₦50, tó o bá rìn síwájú nínú ọjà náà nítòsí rẹ̀, ọ̀rẹ́ tí ó ta fún 25. Kò sì sínú pé ń bọjà jẹ bọjà jẹ báwo, ìwọ jókòó sí 50, Ọlọ́run mẹ́ni tí ó ra 50 tiẹ̀ wá. Yorùbá wọ́n ní àwọn tí ń takò ń tẹ́gbẹ́ wí tá lẹ́gbẹ́ ọ̀fọ̀, wọ́n tún ṣèpàdé lórí pẹ́fọ̀ iye báyìí lẹ gbọ́dọ̀ máa tà ẹ fọ́fá. Sẹ́mi pé lẹ́yìn náà gan ara ń tọ́lọ̀ wọn bá ní kẹ́ ẹ mẹ́sẹ̀ nù pé Ọlọ́run lolùdíye lọ́jà. Ìgbà tí ìbá ti wá náà ń sẹgbẹ́ òfò tẹ́ ní dandan iye tí wọ́n gbọ́dọ̀ tà ní, ó di ìdíye lọ́jà bí ó di. Ẹ ṣàbòsí sáwọn èèyàn àbí ẹ ṣàbòsí sí wọn? Ẹ ti ṣàbòsí sí wọn. Ìgbà táwọn náà sì mọ̀ pé nature gbogbo èèyàn gbà bẹ́ẹ̀ ni wọ́n máa fi fèpè kún wọn làwọn múlẹ̀. Mo rò pé yé àwọn gangan lára nature wọn gan ọ̀fẹ́, torí kò sẹ́ni tí ń fẹ́ káwọn èèyàn náà sì pàdé lóun lórí bẹ́ẹ̀, lórí pé ọ̀wọ́n náà máa rà. Wọ́n ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nígbà tó bá jókòó tí ọ̀bá rọ́jà tà yọ ọ̀tà lẹ́dínwó, torí ẹ̀ wọ́n ṣe pé ẹni tó bá sì takunta àwọn ìbá ìbá ni ọ̀jẹ̀ fún un. Nídìí ọjà títà ó ṣe wá dé pè ìdí nu tọ́pọ̀lọpọ̀ fi jókòó tí ọjà ẹyọ kan fún bí odidi ọdún kan tí ò ní rẹ́ni rà lọ́dọ̀ rẹ̀. Ẹ má ra ẹja gbígbẹ lọ́dọ̀ Yorùbá o. Ìrùkú ti kún bẹ́ẹ̀ bàjẹ́, wàláhì, ibi tí wọ́n wọ́n ọmọdé. Táwùsá ti gbé pálí bíi mẹ́ta mẹ́jọ wá sí ọjà àràdà tí ó jẹ́ pé ìdajì pálí gan kò ní gbé padà lé, tó jẹ́ pé kọ́tà pálí ní òkú tó ti ta pálí méje. Lẹ́yìn náà bá rí táwùsá ń tẹja tí Yorùbá ń tẹja, ọ̀dọ́ ta lẹ́ máa lọ náà rí? Haúsá ń tàlùbọ́sà, Yorùbá ń tàlùbọ́sà, ọ̀dọ́ ta lẹ́ lọ náà rí? Ṣé Haúsá ń bá wọn ṣẹgbẹ́ ni? Kò ní dáa fẹ́ gbẹ́ náà. Ẹ̀yin náà ti mọ̀ pé easily easily àwọn ti jèrè díẹ̀ ẹ máa mú lọ́wọ́, ti jèrè díẹ̀ ẹ máa mú. Àwọn wo wọ́n mọ nípa tí tá a jọ gbà ní kí n lè jọ gbà. Tí ìjọba ọba gbọ́dọ̀ díye lọ́jà, àwọn èèyàn náà individually wọn gbọ́dọ̀ ṣèpàdé láràlú lórí pé dandan iye tá a máa tà ní àbòsí ni. Fáwọn èèyàn lẹ̀ tó bá pé kálukú kọ́tà.
Nkúkú yáwó lọ́dọ̀ rẹ tí mo fi ń rajà. Ó sì wá gbọ́dọ̀ mọ dictate fún mi pé tí mo gbọ́dọ̀ tajà tèmi ni. Àwọn ń gàrí gan tún ṣèpàdé lé wa lórí. Tó gbogbo eléyìí ká máa díye lọ́jà ó tako òfin Ọlọ́run ọba wa. Bẹ́ẹ̀ náà ní sí ọwọ́, òun náà tako òfin Ọlọ́run. Ojúmọ́ kan yìí tẹ́ gbọ́dọ̀ gbà ní a ẹrú lẹ́yìn. Nísìnyí onídandan tí n bá ti lè san 2,000 fún ọ daily, ò ní ṣiṣẹ́. Èmi sì ní iṣẹ́ kan bẹ tó bá mi ṣe o, iṣẹ́ yìí lè gba 50 days, so ṣùgbọ́n 1,500 ní ìmọ̀ fún ọ náà níta àjọ gba ni ó tako níta àjọ gbà. Ọ̀dà kò burú, jókòó tí níta àjọ gbà. Yóò sì gbà pé 50 days ń kó wọn máa fi ríṣẹ́. Ẹrú Ọlọ́run kẹ́sì ló wọ́n máa ṣe ní 800. Sóun lórí rẹ pé ní àbí dídìrín tí ó dájú pé léyìí lórí rẹ pé. So bí gbèsè ayé ṣe rí nù jàmá, àwọn Ìgbò gbọ́n púpọ̀, àwọn Ìgbò gbọ́n púpọ̀. Ìdí nu tó fi jẹ́ pé ó ṣòro kí Ìgbò tó táwọ́ ná. Nísìsiyìí tó bá fẹ́ rajà kan lọ́dọ̀ Ìgbò ní ìsìn, ọjà yìí 5,000 wọ́n tà ó ń gan-an lẹ́kọ̀ọ́ 4,800 lọ́ọ̀rọ̀ alápèjúwe. Original ní kì í ṣe made in Onitsha. Wàláhì, tí ọba lọ béèrè ọjà lọ́dọ̀ Ìgbò tó pè ní 5,000, tí wọ́n bá ná 3,000, tí Ìgbò ní òfowó kún five là ń tà, tó bá ní 3,500, tó bá ṣiṣẹ́ kó ń bẹ̀, tí Ìgbò bá rí ipò insist pé òní fi kọ́bọ̀ kún, wàláhì ọ̀tàn 3,500. Original ni o. Kódà Ìgbò kan ṣe kútúbà bẹ́ẹ̀ fún mi rí, ó lóun ò ṣe ní ìta, ó ní nìsí láti jẹ táwọn ọ̀pá kọ́bọ̀ ṣọ́ọ̀pù yìí, òun sì ń jẹun. Ọmọ tí ń lénu pé kò lè gbà wọn, òun fún lówó ọ̀gátà ọgọ́ta Ìgbò tó pòwe. So bí bísíǹnẹ̀sì ṣe rí nù, kí ṣe dandan náà tàtà jèrè. Ìgbà míì ọ̀tá owó ní pé, ìgbà míì ọ̀tá ó jèrè gan. So bọ́jà títà àti rírà ti ṣe rí nù. So ọjà kì í dùn tí wọ́n máa ti ń là láwọn èèyàn lọ́wọ́. Ọjà yìí dùn, kódà kì í dùn ná fẹ́ni tí ń tajà, kì í dùn ná fẹ́ni tí ó rajà. Ṣebí nìṣẹ́ àmọ́ Kingsway, tó bá sì jẹ́ páyé sí ni, kí lẹ́ ń pe àwọn ọjà táwọn South Africa ń sí fún yẹn, Shoprite. Ṣébẹ́ rí gbogbo ẹ̀ ńlẹ̀ tẹ̀ ń fi lọ sọ́jà tẹ̀ ti lè ná tẹ̀wọ̀n káwọn bá ti kọ price sí final ni, kò sí semi final lọ́dọ̀ tiwọn, final ni. Sàmọ́ ọba dọ́jà tí ìyá ìpẹ́ mílíkì kíní kan bí ọba ti gba mọ́ kúkú, ẹ̀rí pé yóò pè ọ́. Ẹ̀hẹ́n. So eléyìí túmọ̀ sí pé nature ọmọ èèyàn ó tako pé kí wọ́n máa làlẹ́ lọ́wọ́. Ẹ̀rí pé Islam ó dáa púpọ̀. Ọlọ́run ọba ló máa ń díye lọ́jà. Èmi ò sì fẹ́ kí n pàdé ọlọ́njọ́ ọ̀gbẹ́ni alkiyama kẹ́nìkan nínú yín kọjá pé yọ́ọ́ máa wá tọrọ nǹkan tí mo fi ṣàbòsí sí lára ẹ̀mí tàbí dúkìá. Ajẹ́ pé àbòsí ni ká díye lọ́jà. Ìjọba ló ṣe ni, àwọn èèyàn wọn péjọ ṣe ni, àbòsí ni. Ya ibadi inni haramtu dhulma ala nafsi wa ja'altuhu baynakum muharrama fala tadhalamu. Ẹ̀yin ẹrú mi, mo ṣe àbòsí ṣíṣe léèwọ̀ lórí ara mi, mo wá ṣe léèwọ̀ láàrin ẹ gbọ́dọ̀ ṣàbòsí síra ni. Torí ẹ̀ ká díye lọ́jà, àbòsí ni o. Tẹ́ bá padà sínú àdìsí, ẹ̀rí ká Nàbí sallallahu alaihi wasallam wọ́n ní inna Allaha huwa al-musa'ir al-qabid al-basit ar-raziq. Ṣé orúkọ Ọlọ́run ọba ní al-musa'ir? Ṣé orúkọ rẹ̀ ní al-qabid? Ṣé orúkọ rẹ̀ ní al-basit? Ṣé orúkọ rẹ̀ ní ar-raziq? Naam, ar-raziq tó wà ní al-Qur'an bẹ́ẹ̀. Ar-raziq nínú ayé al-Qur'an. Naam. Inna Allah huwa ar-razzaq. Wọ́n yẹ ká al-Qur'an pẹ̀lú ìtumọ̀. Ar-razzaq yàtọ̀ sí raziq. Ẹ wà wá lọ́sẹ̀ tó ń bọ̀. Ar-raziq, al-qabid orúkọ Ọlọ́run, Al-Basit orúkọ Ọlọ́run. Al-Musa'ir ibẹ̀ là ń lọ. Àmọ́ kẹ́lẹ́ bá a mà so Al-Musa'ir nìkan ni àbí Ar-Raziq náà wọ̀ ẹ lọ wá wa. Ṣé ẹ máa bẹ́ẹ̀ ṣe wá? Irọ́ lásán. Torí tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀ ní kálukú ara mójúnù. Torí Nàìjíríà ń bì táwọn bá ń wá mà wọ́n fẹ́ kó kó àwọn kó nù àwọn kó tún bá wọn lọ kó bá wọn yà ń gbẹ̀. Ṣé ẹ máa bẹ́ẹ̀ ṣe wá? Báwo ni? Tọ́ bẹ́ẹ̀ sì wà ní pé ẹ lọ wá tírà tó jẹ́ table of content of the Quranic verses, al-Mu'jam al-Mufahris li alfaz al-Qur'an. Tẹ́bá tí wá sí ẹ wá sí rọ́ zaikof. Ẹ gbọ́dọ̀ wá wá o, tẹ́ ẹ bá ti dáhùn rẹ̀ lọ́sẹ̀ tí ń bọ̀ kò sí dánilẹ́kọ̀ọ́. Ẹ sì rọ́ zaikof. Gbogbo wéèdì tó wá lórí rọ́ zaikof nínú alukur'an lórúkọ níṣẹ́ gbogbo ẹ̀ ní kó wa, ní singular ní plural gbogbo ẹ̀ ní kó wa. Tí rọ̀zákù bá wà ń bẹ̀ gbogbo ibi tó wà yóò kó wa. Tí rọ́ọ̀zìkù bá wà ń bẹ̀ yóò kó wa. Ẹ wá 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 pé àyà báyìí súra báyìí, àyà báyìí súra báyìí, wọn náà padà sínú alukur'an rẹ̀ wá kọ́nfàmù ẹ̀. So ẹ wá wá. Ṣé wá rí al-Musa'ir sórúkọ Ọlọ́ọ̀ni olùdíye lọ́jà, kìí sorúkọ Ọlọ́ọ̀, kìí sorúkọ Ọlọ́ọ̀. Torí rẹ̀ gbọ́dọ̀ sọ ma ní Abdul Musa'ir. Wọ́n sọ pé léyìí kharaja makhraja al-khabar makhraja al-ikhbar, wọ́n jáde ń jáde pọ́lọ́ ànábì fún wa ń rònì, ń fún wa ń rònì, kò jáde ń jáde pé ń sọ kọ́ Ọlọ́run fún wa. Al-Musa'ir yẹn khassa, ó jáde ń jáde pé wọ́n ń fún wa ní rò nípa ntọ́lọ̀ máa ṣe ni, yìí ṣe pé wọ́n ń fún wa rò nípa orúkọ Ọlọ́run. Orúkọ yé wa, torí rẹ̀ ò ní pọ́lọ́ ní Al-Musa'ir. Tó bẹ́ẹ̀ ni àwọn olùmọ̀ wa sọ. Eléyìí jáde ní jáde pànàbí ń fún wa ń rò nípa sẹ́tọ́lọ̀ máa ṣe ni. Kí ni sẹ́tí máa ṣe? Òní máa díye lọ́jà. Àmọ́ kìí ṣe pọ́ jáde ń jáde pé ń sọ fún wa pé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé nínú orúkọ Ọlọ́run ní kí ni olùdíye lọ́jà. So eléyìí jẹ́ bó ṣe jẹ́. Eléyìí ló fi túmọ̀ sí pé o ò lè mà láì kọ́ mà. Sẹ́wọ̀n pé ní àlọ́pọ̀lọ́ wa ní ìsìn Musa'ir, al-Qabid, al-Basit, they are all the same thing sá. Àbí òye wa ìní máa dá wàhálà lẹ̀. So o ò lè mà láì jẹ́ pọ̀ kọ́ mà lọ́dọ̀ ẹnìkan. Ó tó wá àwọn subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu.